Ìyìn ló yẹ ọ́ o, Ọlọ́run àgbáyé. Ògo ló yẹ ọ́ o, olórí ogun wa. Àkọ́bí nínú àwọn òkú, Ọlọ́run ìyè. Ológo tó ju ògo ọba wa. Ìyìn ló yẹ ọ́ o, Ọlọ́run àgbáyé. Ògo ló yẹ ọ́ o, olórí ogun wa. Àkọ́bí nínú àwọn òkú, Ọlọ́run ìyè. Ológo tó ju ògo ọba wa.
Ọba tó gbógbó tó kọjá ògbó, ọba tí kò ní ìbẹ̀rẹ̀ tí kò ní òpin, kìkì ògo kìkì ẹwà arúgbó ọjọ́.
Ológo tó ju ògo ọba wa.
Ọba tó fi ọwọ́ iná bọ́ra bí aṣọ, kẹgbà àgbègbè àrùngbẹ̀yìn ń kọrin ní. Àyìn nìkan Olódùmarè nínú ògo.
Ológo tó ju ògo ọba wa.
Òwíwó ńlá ọba tí ó wọlé ikú, ògbèjà ọmọ rẹ̀ dojú aláṣejù bomi, ajàmájẹ̀bi ògbìgbà tí ń gbàlà ìlẹ́ni.
Ológo tó ju ògo ọba wa.
Ọba tó ń bọ́ gbogbo ẹ̀dá inú ayé, òkun ń sọ títóbi rẹ̀ òwe lẹ́rù ni, ó rìn lọ́wọ́ afẹ́fẹ́ ògùn ìjì lẹ́ṣin.
Ológo tó ju ògo ọba wa.
Ó gbé tálíkà lórí àkìtàn wádé adé, ó bọ́ṣọ ìyà lọ́rùn ọmọ ó wọ jẹ̀yẹ sí. Adánilọ́lá kíyà ó tán Olódùmarè.
Ológo tó ju ògo ọba wa. Ológo tó ju ògo ọba wa. Ológo tó ju ògo ọba wa. Ògo rẹ̀ ju gbogbo ògo ọba mímọ́. Ológo tó ju ògo ọba wa. Ọba tó dádé ewúrà tí ń dán yìnrìnyìnrìn. Ológo tó ju ògo ọba wa. Ológo tó ju ògo ni Ọlọ́run àwa. Ológo tó ju ògo ọba wa. Ìwọ lológo tí kì í ṣe Ọlọ́run ọ̀run. Ológo tó ju ògo ọba wa. Ìwọ lológo tó gbógo ní ọba àwọn ọba. Ológo tó ju ògo ọba wa.
Ìtẹ́mi àti lẹ́mi,
Ìfẹ́ mi àti lẹ́mi.
Olúwa là ó máa gbéga.
Olúwa là ó máa gbéga.
Ó yẹ kí a fi ìyìn fún.
Ó yẹ kí a fi ìyìn fún.
Ó yẹ kí a fi ògo fún.
Ó yẹ kí a fi ògo fún.
Lọ́jọ́ òṣìkà fogun yíwà pọ̀.
Lọ́jọ́ òṣìkà fogun yíwà pọ̀.
Tógun ilé papọ̀ mọ́ tìta.
Tógun ilé papọ̀ mọ́ tìta.
Ó bá wa kọlu ọ̀tá wa.
Ó bá wa kọlu ọ̀tá wa.
Ọ̀tá wa ń kéde oró.
Ọ̀tá wa ń kéde oró.
Àwa náà ń kálelúyà.
Àwa náà ń kálelúyà.
Ọ̀tá wa ń jòrò ọgbẹ́.
Ọ̀tá wa ń jòrò ọgbẹ́.
Àwa fi yìn fáládé ògo.
Àwa fi yìn fáládé ògo. Aládé ògo. Aládé ògo. Aládé ògo. Aládé
Pékélé pékélé ló ní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dohun àfìsẹ́yìn. Ó ti tó gẹ́. Báwo là á ṣe ń ta ká tètè tọ́ kó má bàa dẹran onídìí láàrin lọ́kọláya mọ́. Kò dára kọ́kọ́ ó mọ lùyàwó bí ẹni lu bàrà tàbí kíyàwó fọ́kọ̀kọ̀ ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fátúrótì tó kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí ó fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is Enough on Domestic Violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ rántí arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sister Ọ̀ṣínáṣì tó dára alẹ̀ nítorí ìjàgùdù? Àló tó gẹ́. Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti dèrò ẹ̀wọ̀n látàrí èdè àìyedè tó búrẹ́kẹ láàrin wọn. Enough is enough. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ gbéyàwó, ẹ̀yin daddy and mummy, ẹ máa béèrè fún copy tiyín látọ̀dọ̀ amazon.com for free shipping. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúràọlá55@gmail.com. Enough is Enough on Domestic Violence látọwọ́ Reverend Mrs Margaret Ọláwáyé. Ẹ máa rà á o.
Marriage is not a destination, but it's a journey that entails patience, endurance, mutual respect, forgiveness, and a number of other things to get one to the desired destination. But a marriage can be funny at times when it turns to other side, like great sadness, worry, a high level of tension, anxiety, and depression. But do not panic. Enough is Enough on Domestic Violence is the solution. I recommend a book for you. Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nefaturoti. For free shipping, the book is available on Amazon.com. For more info, log on to www.widowsadvocate.org or email wuraola55@gmail.com. Enough is Enough on Domestic Violence, a solution book to all marriage problems. Get your copy now.
Yóò ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV. Kìíní ìmọ̀ mò ń funfun jù. Ọlọ́run á bá wa ṣe, àwa náà á ṣe necessary thing tó bá yẹ ká ṣe with quality pictures, quality studio. Ọlọ́run á gbà fún wa láìpẹ́. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ kúlé, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, gbogbo ẹ̀yin tọ́lọ́run gbà fún, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, lónílé lálejò, gbogbo yín ni mo kí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ Yorùbá Nation, gbogbo yín ni mo kí. Ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ Ọmọlúkà, gbogbo yín ni mo kí. Àtẹ̀yin tẹ́ ẹ tiẹ̀ fẹ́ wa, mo kí yín. Gbogbo yín lẹ̀ ń contribute. Mo máa ń sọ gbogbo ìgbà, mo ní oríṣi àwọn bíi mẹ́ta ló máa ń wà lórí ètò wa. Àwọn tó jẹ́ pé wọ́n wá sórí ètò mi torí ìfẹ́ Yorùbá Nation, kì í ṣe ìfẹ́ mi ni wọ́n ní, ṣùgbọ́n wọ́n nífẹ̀ẹ́ Yorùbá Nation, wọ́n dẹ̀ fẹ́ kẹ́kọ̀ọ́, wọ́n fẹ́ gbọ́ nínú ohun tí mo bá fẹ́ sọ. Àwọn kan nìyẹn. Àwọn kan wà tó jẹ́ pé kì í ṣe Yorùbá Nation ni wọ́n fẹ́, ṣùgbọ́n wọ́n nífẹ̀ẹ́ Ọmọlúkà, àwọn náà wà pẹ̀lú wa. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ Yorùbá Nation, wọ́n dẹ̀ tún nífẹ̀ẹ́ Ọmọlúkà. Méjèèjì, nítorí ẹ̀ náà ṣe wà pẹ̀lú wa. Àwọn tí kẹrin, àwọn tí ò nífẹ̀ẹ́ wa, wọn ò dẹ̀ nífẹ̀ẹ́ Yorùbá Nation, ṣùgbọ́n wọ́n ṣàfẹ́ wá wò ó kán wo tí mo ṣàfẹ́ ṣe. Tán bá ti wò, wọ́n á yín mú, wọ́n á bẹ̀ sí ní kọ̀kọ́ kúkọ, wọ́n máa wá ṣubú, wọ́n máa wá mistake. Àwọn kan nìyẹn. Ẹ kúlé gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pápátá tí mo tó ń wò mí káàkiri àgbáńlá ayé. Ìbáà jẹ́ Facebook ló ti ń wò mí, ìbáà jẹ́ YouTube ló ti ń wò mí, ìbáà jẹ́ TikTok, gbogbo yín ni mo kí. Ẹ kú dédé àsìkò yìí, ṣàlàáfíà lẹ wà? Lẹ́nìí, àwọn 10 máa rẹ́rìn lọlé látọ̀dọ̀ mi. Èèyàn 10 wọ́n máa rẹ́rìn lọlé. Àwọn 10 yìí, a fẹ́ fún wọn ní give away, give away tó máa múnú wọn dùn ní o, látọ̀dọ̀ màmá mi, Reverend Mrs Margaret Ọláwáyé ní Fátúróòtì. Màmá tó ní advert tí mo play lẹ́ẹ̀kan, àwọn ni wọ́n kọ ìwé Enough is Enough on Domestic Violence. Ìyá yẹn ló kọ ìwé náà. Ẹ o, wọ́n wá fẹ́ pẹ̀lú gbogbo àlàyé tí a ṣe yìí, ẹ ti mọ̀ pé màmá ń sọ ọjọ́ ìbí wọn lónìí. Àmọ́ mi, ẹ̀yin tẹ́ ti darapọ̀, ẹ bá mi pín program yìí, ẹ pín dáadáa káwọn èèyàn lè jẹ́ orí ọ̀fẹ́ yẹn, torí ìyá ti fi yé wa pé táwọn tó wọlé tán bá pọ̀ ju bá ṣe lérò lọ, á jẹ́ pé a máa sún sókè ju 10 lọ. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ẹ̀yin tẹ́ ń wò mí ní YouTube, ibikíbi tó wù tẹ́ ti ń wò mí, Oore ọ̀fẹ́ wà fún yín lé ní ẹ máa rẹ́rìn lọ lé ẹ mọ tẹ́fẹ́ jẹ́sùn, fọkàn ẹ balẹ̀. Tó bá ti tó time, ìwọ ṣáà ti send, tí bá ti sọ pé ó yá o, ẹ bẹ̀rẹ̀ sí ní pè, ṣáà ti tó bá ti lè pè wọlé, tí kọ̀lẹ́ wọlé, ní tó fẹ́ sọ kò ju pé "Happy birthday, màmá", kẹ̀dẹ̀ gbàdúrà fún wọn. Tó bá ti ń ṣe tán, tó drop, send account ẹ, kó dẹ̀ rọra gbà á gbọ̀ngàn kó wọlé láì ṣe àní-àní. Gbogbo yín nínú yín máa dùn. Kò wá tó síbẹ̀, màmá tún ní àwọn plan tí wọ́n ti make sílẹ̀ fún àwọn opó. Níbi tí èmi àti ìyá sọ̀rọ̀ dé, a sọ̀rọ̀ dé level kan, màmá ní opó póríṣiríṣi. Ẹlòmíì opó ni, ṣùgbọ́n Ọlọ́run kẹ́ ẹ, ó lówó, ó jẹ àjẹyó, àjẹṣẹ́kù, tún lè fi tọrẹ. Opó dẹ̀ ni. Ẹlòmíì opó ni, àti jẹ oúnjẹ ẹ̀ẹ̀kan lójúmọ́ ìjàngbọ̀n ni, àtẹbímọ́nú pé káwọn ọmọ kan lè jẹun. Opó náà nìyẹn. Àwọn opó kan, wọ́n ti dàgbà, wọn ò lè ṣe nǹkan kan mọ́, kò sí nǹkan lè ṣe, kò dẹ̀ sọ́kọ, kò sẹ́nìtìn àfọlọ́hun. Àwọn opó kan nìyẹn. Láìpẹ́, màá bẹ̀rẹ̀ sí ní gba information yín. Ẹ̀yin tẹ́ ẹ dìídì jẹ́ pé opó ni yín, tẹ́ ẹ nílò ìrànlọ́wọ́, ìwọ tó kì í ṣopó tó lọ ń kọjáde torí pé bí ń pa ẹ́, kó jókòó ẹ tó ló jẹ́ opó, ó fẹ́ ṣekú pa ọkọ ẹ ní o, kò dáa. Tó o bá kì í ṣe opó, má kọjáde pé o jẹ́ opó o, kò dáa o. O fẹ́ wàhálà ló kó sọ́run ara ẹ̀, ègún ni o. Ẹ o, tó o bá ń ṣe opó, tó o bá nílò ìrànlọ́wọ́, ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n tó o bá jẹ́ single ẹbí, single woman, tó wá lọ nítorí pé o single, pé o sì lábẹ́ ọkọ, lọ sọ pé ẹ opó ni ẹ, ó léwu o, má ṣe bẹ́ẹ̀. Tá a bá ti parí ẹ o, a máa fi àyè lẹ̀ tí gbogbo yín máa ṣe kí ni, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní pè láti kí màmá pé wọ́n kú oríire. Ẹ̀yin tẹ́ wá wò mí, nǹkan kan ló lè mú kí kíní yìí kó sún òun dẹ̀ ni pé èyí kò sí question. Bẹ́ẹ̀ bá ṣe tètè rí wa pè sí la máa ṣe kí ni, la máa ṣe fún yín ní gift. Ìwọ tó bá dẹ̀ ti pè, tó free, tó gbàdúrà fún ìyá, tó tún gbà fún Yorùbá Nation, ó ti jo orí ọ̀fẹ́ ni. Tó o bá fẹ́ sọ ẹni tó bá fẹ́ ká bá ẹ fún, ẹ bá mi fún lágbájá, àdẹ̀ fún wàá send account ẹ̀ sí wa, àdẹ̀ fi síbẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ pè lénìí. The governor, ẹ ṣé, thank you, God bless you. Ṣé ẹ rí ibi tí mò ń lọ lénìí? Ọ̀rọ̀ tó ṣe pàtàkì ni. Kó tó di bí ní pẹ́ rárá tí màá fi sójú òpó lẹ̀kẹ́ bẹ̀rẹ̀ sí ní pé màmá, ẹ pín ètò yìí, ìyẹn ló lè jẹ́ kí owó yẹn kó tún gbé pẹ́ẹ́lí. Bẹ́ẹ̀ bá pín, ó léwu, torí pé kí ni, ìyá ti sọ pé tán bá pọ̀ dáadáa sí i, àwọn máa increase ẹ̀. Ìyẹn ni pé àwọn tó máa rẹ́rìn lọlé wọ́n máa pọ̀. Kò wá ṣe pé kán pọ̀ nìkan, owó yẹn á tún ṣe kí ni, á tún sanra sí i, á tún ẹ̀hẹ́n. So mi tí ì sọ iye tó jẹ́ fún yín, màá sọ sí i, ẹ lè mọ̀ pé rẹ́rẹ́ máa rún lè ní. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, màmí Florence and me afẹ́rẹ́, God bless you, my mommy. Mọ́mì mi kí mi o, òṣọ́kọ Èkìtì, ṣọ́kọ Àkókò, ọmọ ṣàkókò rìgbò rìgbò, èmi nìyẹn màmá. Ẹ ṣe, ẹ jẹ́ ká kọlu agbami ètò, ká tètè lọ mú nǹkan mú níbi tá a bá ti mú. Ẹ̀yin tẹ́ bá ń wò mí ní TikTok, ó ti yẹ kó yé yín, ẹ ti gẹ̀ ẹ tẹ, ẹ máa mi ẹ máa tẹ̀ ẹ, ẹ dẹ̀ wà tàlá. Giveaway tá a fẹ́ ṣe yìí, ó sanra o. Ẹ wà àtàlát sódà tá a bá ti sọ pé ó yá, ẹ máa pè, máa ju nọ́mbà yẹn sí yín, oníkálukú á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pè wọlé. Ṣùgbọ́n tí mi bá tí nìkan pè, ẹ̀yin tẹ́ ní nọ́mbà mi dání, tẹ́ rò pé nọ́mbà yẹn ni mo máa fún yín, ìrọ̀lẹ́ pa, ẹ lè rí mi pè, ẹ lè rí mi pè, ó lè jù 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 jù. So kí wá ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí? Òun ni wípé mo kí ọlọ́mọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo dẹ̀ kí obìnrin, mo kí onílé, mo kálejò, pàápàá jùlọ ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi nínú ìjàngbara òmìnira Yorùbá Nation. Ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀, pàápàá jùlọ àwa tá à ń jáde, tá à ń sọ̀rọ̀, àtẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀, gbogbo wa ló kàn, ṣùgbọ́n pàápàá àwa tá à ń sọ̀rọ̀ yìí. Ṣé mo pé mo máa ń sọ kinní kan fún yín? Mo ní eléyìí táwa gbé dání yìí, iṣẹ́ Ọlọ́run ni o. This is God's own project.
This is God's own project. Ọlọ́run fúnra rẹ̀ ló gbé ọ̀rọ̀ yìí kalẹ̀. Ìyẹn lẹ ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọn ò fẹ́ dá sọ̀rọ̀ ọ̀hún tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ìdí tẹ́ ẹ ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ń darí padà wálé nìyẹn. Àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn GO, àwọn general evangelist, àwọn prophet, àwọn ìmáàmù, àwọn ṣèyíkì tí wọn ò dá sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, ẹ rí i pé gbogbo wọn ń darí padà wálé. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ wípé ohun tó tọ́ òun ni wípé kí Yorùbá kó ṣe kí ni, kó dá dúró. Ó fi hàn yín pé iṣẹ́ yìí, Ọlọ́run ni. Mo dẹ̀ fìgbà kan sọ fún gbogbo amú ní ọkọ̀ ọba àti ti ìjòyè, ó ń bẹ lọ́wọ́ Olódùmarè ọba. Ọwọ́ Olódùmarè lọ́kọ̀ ọba àti ìjòyè wà. Gbogbo àwọn náà pariwo wọ̀nyí kò ju tí Ọlọ́run lè ṣe lọ, àfàwọn tó bá jẹ́ ọlọ́kàn líle nínú wọn. Bó dẹ̀ ti wù kọ́kàn wọn ó le tó, ọkàn wọn ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run mọ bó ṣe máa fún wọn. Ọlọ́run mọ bó ṣe ṣe tó ṣe kàn sírú àwa wọ̀nyí tó fi jẹ́ pé a mọ̀. Mo máa ń sọ, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ìwọ tó bá mọ̀ pé wọ́n ló bá pè mí nínú ilé mi pé Ọmọlúkà wa máa ṣe Yorùbá Nation, jáde kó sọ pé mi ni mo pè ẹ́. Kì í ṣe Ọláyọmí Kòìkí ló pè mí, kì í ṣe Relú Àbíkẹ́, kì í ṣe bàbá àròpọ̀, kì í ṣe any one of them. Ṣùgbọ́n Ọlọ́run tó mí sáwọn náà nínú pé ẹ lọ rin ìrìn àjò yìí, Ọlọ́run yẹn náà ló mí sí mi nínú, tó fi hàn mí lójú àlá, lójú ìran pé ọmọ yìí, Ọmọlúkà, ìrìn àjò tó gbọ́dọ̀ rìn rèé, ó dẹ̀ gbọ́dọ̀ rí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mò ń rìn. Ìyẹn fi hàn dájú pé kò sí ẹni tí Ọlọ́run ò lè arrest. Tó fi lórí Ọbásanjọ́, gbogbo wọn pátá, wọn kàn ń ṣe lásán ni. Ọkàn wọn wà lọ́wọ́ Ọlọ́run bí tí báyìí. Ṣé rí Ọlọ́run tá a ní, Ọlọ́run tá a ń sìn, tá a ń pè, tá a ń jẹ́ yìí, gbogbo agbára ló wà níkàáwọ́ ẹ̀. Bọ́bí tìdí, ẹ jẹ́ kí n rọra tún padà síbi tí mò ń lọ. Ibi tí mò ń lọ ni wípé mo sọ fún yín, mo ní gbogbo ìrìn àjò yìí tí Ọlọ́run ni. Tẹ́ bá wá wo bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́, ẹ rí i pé Ọlọ́run ti lọ ń arrest ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn padà sínú ìrìn àjò yìí. Mo wá ní àmọ̀ràn fún yín. Kẹ́nikẹ́ni má ìpè, mo ti sọ lẹ́ẹ̀kan ẹ, wọ́n ti ń pè torí pé wọ́n ní nọ́mbà mi dání. Torí pé wọ́n ní nọ́mbà mi. Gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe, mo ń gbìyànjú láti jẹ́ kí gbogbo wa kó mọ̀ yìí pé àwa tá a wà nínú ìrìn àjò yìí, tó o bá ń wò mí, áìdá o nífẹ̀ẹ́ sí Yorùbá Nation, o dẹ̀ ń follow Ọmọlúkà, dájúdájú ara wa ni ẹ o. Ò ń follow Bàbá Èkìtì, ò ń follow Ọláyọmí Kóìkì, ò ń follow Lady K, ò ń follow ṣe Yèyé Dára, ò ń follow Bàbá Gbàgede, ò ń follow Omíyalé, ò ń follow every one of us. Tó o bá ti ń follow, ọ̀rọ̀ ni wọ́n ò sọ, you are part of us. Àjọ ń jìjàngbara yìí ni o. Wá gbọ́, mo wá fún ẹ lámọ̀ràn ni o, di àyè ẹ mú o. Mo tún rí tuntun o ni mo fẹ́ sọ fún yín lẹ́ni o. Di àyè ẹ mú, sọ pé wọn ò ní fi tèmi ṣe àpínlé. Tó o bá ń wo fídíò yìí, ìwọ náà sọ bẹ́ẹ̀ síra ibi tó o bá ti ń wò mí, sọ pé wọn ò ní fi tèmi ṣàpínlé. Èmi Ọmọlúkà o, ọmọ àṣàkókò yìnbó yìnbó, mo sọ wípé wọn ò ní fi tèmi ṣàpínlé nínú ìrìn àjò Yorùbá Nation yìí. Ẹni ẹlẹ́ni ò ní gba àyè mi. Àwọn kan wà tí wọ́n ti ń dìde, ẹ jẹ́ kí tètè máa sọ fún yín kẹ́ máa gbọ́. Àwọn ìkòkò àtàwọn paramọ́lẹ̀, wọ́n ti ń ba rúburúbu, wọ́n wá bí tí wọ́n máa ti gbogbo àwọn tó wà ń bẹ̀ kán tí wọ́n dànù, kán lè take over. Wọ́n dẹ̀ ti ń ṣiṣẹ́ yẹn lójú méjèèjì. Ìwọ ẹ pín ètò yìí, kí ló ń ṣẹlẹ̀? Àfa àfọlọ́runṣọ́ mi yàǹdá, kí ló ń ṣẹlẹ̀? Yìí tẹ̀ ń wò mí ní TikTok, ẹ pín prógrámù yìí. Ẹ̀yin Facebook gan ṣe lẹ̀ ń jábọ́ sísàlẹ̀. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ jábọ́ láéláé. Èyí tẹ́ bá ń wò mí ní Facebook, ẹ pín. Like yín gan ò tó six like, kí ló dé? Ìní pín owó tí màmá ní kí n pín o. Màmá, ẹ rí o, mo sọ tèmi o, mi ì ní pín o. Ó ẹ̀ dẹ̀ ó sanra bàjẹ́. Olúwa mi, èyí ò wá ka màmá. Yéè, ẹlòmíì máa jẹ àjẹráàkì lẹ́ni. Ìwọ tó ti ń ronú pé kí ló fẹ́ jẹ sùn, fọkàn ẹ balẹ̀, Ọlọ́run ti ṣe ìyanu. Tí bá ti ń parí ètò, ti rí alert gbọ̀ngàn, kó dẹ̀ rọra ṣe kí ni, bọ́ síbi tó ti ń ra alákòókò lá, ra ata, ra tòmátò, Pọ̀nmọ́ kó pẹ̀lẹ́jà àròpọ̀, ra kúkúrú tí tàbí gàrí kóró, ó ní wọ̀ gbómìnlé ìdì ló bá sọ̀kalẹ̀ orí ọmọ yó. Màmá mi Reverend Margaret Ọláwáyé, kò ní bàjẹ́ fún yín màmá. Igba ọdún ọdún kan ni mọ́mì mi. Mi ti dé. Ẹ̀yin tẹ́ ẹ dúró lótìtọ́ àti òdodo lórí ọ̀rọ̀ Yorùbá Nation, àwọn kan ti ń dìde o, tí wọ́n ti múra tán pé gbogbo àwọn tó wà nínú ìrìn àjò yìí, ẹ jẹ́ ká pa wọ́n tì, ẹ jẹ́ ká tì wọ́n sẹ́gbẹ̀ẹ́ káwa lè take over, torí wọ́n ti rí i pé kò sí nǹkan tá a fẹ́ tó máa ṣẹlẹ̀ ju pé Nàìjíríà máa pín. Ní ìrọ̀lẹ́ àná, mi ò ṣe program. Ní ìrọ̀lẹ́ àná, ẹnìkan pè mí, mi ìfẹ́ sọ pé lágbájá, èèyàn ńlá ni lórílẹ̀‐èdè yìí. Ṣé mọ̀ pé ó difficult kẹ́nìkan bá mi sọ̀rọ̀ kí wàá máa sọ pé lágbájá ló pè mí? Kó tó pè mí, ó trust mi. Ó dàbí ọjọ́ tó bá ńlá kan pàtàkì nílẹ̀ Yorùbá pè mí, ọba pàtàkì nílẹ̀ Yorùbá. Ó wá sọ fún mi, ó lọ́mọlúkà, ó ní mo mọ̀ pé ọmọ àgbà ni ẹ́, kó gbọ́, mo lè fọ̀rọ̀ sí ẹ lọ́wọ́. Ó ní bí mo ṣe jẹ́rìí, bí mo ṣe jẹ́rìí, ìdúró mi dẹ̀ rèé lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ṣé mo rí pé kírú ẹni yẹn bá mi sọ̀rọ̀ kí wá jáde kí wá lọ máa dárúkọ pé lágbájá ló pè mí tó sọ rí is not kò ní jẹ́ kémi gan look mature. So I have to prove to you that I am matured enough to keep secret. So ẹni tí mo ló pè mí lánàá, èèyàn ńlá ni lórílẹ̀‐èdè yìí. A jọ sọ̀rọ̀, mi ìkúkú mọ nọ́mbà ẹ̀, mi ní nọ́mbà ẹ̀ rí, kò ṣe mo nọ́mbà ẹ̀. Ó pè. Yorùbá o, tó bá wù ẹ́ di àyè ẹ mú, máa pa kálákálá máa ṣe. Wọ́n ti gba àyè already, ìwọ ló ò ní gbà fún wọn. Èmi Ọmọlúkà, níbi tẹ́mi dúró síbi tí mo jòkó sí, kò sẹ́ni tó lè sọ pé kémi máa lọ, pé báwo ni tèmi ṣe jẹ́. Kò sí bẹ́ẹ̀ ṣe lè provoke mi tó. Yorùbá Nation eléyìí, ìtọ́ bá máa gbà lájọ máa fún, àjọ máa tátọ́ ni. Àjọ máa tátọ́ ni. Ẹ̀yin mọjọ́ tí mo ti ń gbàdúrà, tí mo ti ń bá Ọlọ́run sọ̀rọ̀, tí mo ń gbà àwẹ̀, tí mo ń bẹ Ọlọ́run pé Yorùbá Nation yìí, mo fẹ́ kó ṣojú mi sẹ́. Ìtọ́pọ̀lọpọ̀ sọ ní pé àwọn tó bá jàjà òmìnira pé wọn ò kì í jẹ́, wọn ò dúró, wọn wá ní kán máa dúró ṣẹ́jú fún wọn, wọ́n máa gbére wọn sí gbangba. Rárá o, ẹ níbi kankan gbére tèmi sí o. Èmi gangan ni máa dúró tẹ́ máa yẹ́ mi sí, tẹ́ máa gbé ẹ ribbons tẹ́ ẹ gbé kọ́ mi lọ́rùn, tí màá máa juwọ́ sí yín, tínú mi á máa dùn pé ẹ ṣe tẹ́ ẹ celebrate mi lójú ayé mi dẹ̀ ní kú, kì í ṣe lẹ́yìn, kì í ṣe tí n bá kú. Rárá, ikú kan ò ní mi pa, àrùn ò ní mi sọ lọ́jọ́. I will be on this land of the living and witness the independence and government of Yorùbá land. Àṣẹ ọ̀hún dẹ̀ mú mi ìmọ̀ tẹ́lẹ̀ omi, èmi ni mo sọ. Tí wọn náà bá fẹ́ bẹ́ẹ̀, gbà á for your own. Bàbá yẹn pè, ó lóun lágbájá. Mo ní, "I don't believe." Ó ṣàṣọ̀rọ̀ yìí pé ṣé o ò believe mi báyìí sá? Mo ní kì í ṣe pé mi, I'm not so dense. Mo gbọ́ voice yẹn, ó jọ voice yín lóòótọ́ sá, but I am not expecting you to call me. Ó rẹ́rìí, ó wá ní kí n má worry, ó ní kí n jẹ́ ká ṣe video call, kí lè kóun lè prove fún mi pé òun lágbájá ló bá mi sọ̀rọ̀. Mo dẹ̀ ní mo ti gbọ́ sà. Mo ní kó má worry, pé kó jẹ́ ká máa sọ̀rọ̀ lọ. Along the line, ó kọ̀ tiẹ̀, ó pè mí sí video call. Èmi ò dẹ̀ kí n like kí n ṣe video call pẹ̀lú èèyàn, mo accept torí pé kí ni mo fẹ́ confirm lóòótọ́. Mo wá rí, I was so surprised. Ẹ̀yin ọmọ Yorùbá, tí n bá sọ̀rọ̀ fún yín, ẹ lè dórí fóònù mi kẹ́ ẹ bá o. Ẹ ọmọ àgbà lèmi. Báwọn EFCC ìbọn délé ni àbí kílẹ̀ ń pè wọn, àwọn DSS ìbọn dórí fóònù mi, kò sí tán bá mẹ́. Ẹ̀yin tẹ́ ń ṣàtìmí lẹ́ normal normal náà máa rí Nàìjíríà nọ́mbà kankan tó lè tẹ́ lè bá ní message kankan náà ẹ̀ lè rí. Àwọn foreigners tó ń pè mí, tẹ́ wà ní Amẹ́ríkà, wà ní Canada, wà lọ́gbàgbọ́ àgbáyé nìkan lẹ lè message mi kí n fi message yín lẹ̀, torí mo lè ní nǹkan tó wúlò tí mo fẹ́ lò bẹ́ẹ̀. But tẹ́nikẹ́ni bá pè mí nínú Nàìjíríà, Tàbí tó message mi tí mo dẹ̀ rí pé eléyìí ó lágbára díẹ̀ o, ẹ má expect pé bóyá màá fi ilẹ̀ o. Ee, ọgbọ́n láyé gbà. Eléyìí tí n bá mọ̀ ipò wúlò, ṣùgbọ́n tí wàhálà bá délẹ̀ tán bá rí ó léwu, màá yọ kúrò, màá save ẹ̀ sí ibì kan outside of my phone. So ibẹ̀ kọ́ mò ń lọ. Nígbà tá a wá ríra tí mo rí lóòótọ́, mo dọ̀bálẹ̀, mo kí, mo yọ̀ sí, mo ṣe àdádì mi o, ẹ ṣeun sir, mo tẹ mo believe sir, mi doubt. Ibo ni mo wá ń lọ tó wá mú program yìí jáde lénìí? Ó wá pè mí, ó ní, "Ọmọlúkà," ó ló pẹ́ tí mo ti ń wo program ẹ̀. Ó ní mo dẹ̀ rí pọ́ máa gbà nìyẹn, mo ní pé ìwọ ni mo tún lè bá sọ̀rọ̀. Ó ní àmọ̀ràn tí mo fẹ́ fún yín. Ó ní báwo ló ṣe súnmọ́ bàbá Akíntóyè sí? Mo ní mo súnmọ́ bàbá dáadáa. Tí n bá pe bàbá báyìí báyìí báyìí, bàbá máa gbé call mi, wọn ò ń fi call mi ṣeré. Ó ní good. Mo ní àbí kí n pè wọ́n wọlé ní sà? Ó ní rárá, mi ò fẹ́ bá bàbá sọ̀rọ̀. Mo ní means àti bá sọ̀rọ̀, ṣùgbọ́n mi ò fẹ́ bá sọ̀rọ̀. Mo ń sọ fún ẹni torí tí bá bá bàbá sọ̀rọ̀, wọ́n á mọ̀ pé mo bá bàbá sọ̀rọ̀. Mi ì fẹ́, ìwọ ni mò ń sọ fún. Sọ fún bàbá. Kí lẹ̀ ló sọ? Mi ì tí dé. Ó ní, "Ọmọlúkà, gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo Yorùbá nation, Odùduwà nation right now, ẹ lọ sọ àmùrè yín gírí. Yorùbá nation ti dé o." Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ? Yorùbá nation ti dé o, ẹ lọ di àmùrè yín o. Ṣùgbọ́n tó jẹ́ kémi ń sọ pé ni wípé ọ̀pọ̀lọpọ̀ ìpàdé ti ń lọ lábẹ́, tó dẹ̀ jẹ́ wípé gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ pátápátá, wọ́n á gba gbogbo agitation ẹ̀, wọ́n á gbà lọ́wọ́ yín. Tó bá wá rí Yorùbá nation gbà, you will be nowhere to be found. Wọn ò tiẹ̀ ní mọ̀ yín, wọn ò ní acknowledge kankan nínú yín, wọn ò ní ṣe bẹ́ẹ̀ ni báwọn tiẹ̀ mọ ẹni tó ń pè lákíntóyè. Wọ́n á dìde, wọ́n á dẹ̀ prove fún gbogbo àgbáyé páwọn làwọn jìjà òmìnira, àwọn làwọn dẹ̀ gbà á. Pé wọ́n ti ń parí ìpàdé yẹn, wọ́n tiẹ̀ ti ń ṣe, wọ́n ti ń parí ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀, tẹ́ ẹ ti ń bà bọ̀ láti bí ọdún bíi 3, láti bí ọdún bíi 4, ẹ̀yin ni kẹ́ ẹ tètè múra síṣẹ́ o, kẹ́ ẹ di àmùrè yín gírí o, kẹ́ ẹ yé bára yín jà o, pé àwọn ibi tí wọ́n ń lò tó ti ń gbà wọlé sí yín lára òun nìyẹn o. Mo dẹ̀ dúpẹ́. Mo sọ fún bàbá, mo ní màá jíṣẹ́ fún wọn. Ẹni yẹn, mo ní màá jíṣẹ́ fún bàbá rádà. Ṣùgbọ́n ibi tí mò ń lọ ni wípé báwo ló ṣe máa wá jẹ́, báwo ló ṣe máa rí kí àwọn kan dìde kí wọ́n gba Yorùbá? Effort mi, làálàá tí Sunday Ìgbòho Òòṣà ọmọ Adéyẹmọ tó ṣe, wàhálà bàbá Èkìtì, lọ́jọ́ tá a jẹ, lọ́jọ́ tá a mu, lọ́jọ́ tá a rìn nínú ìrìn àjò yìí, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti ní accident tó ní agbára. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Lọ́jọ́ tí bàbá fúnra wọn pè mí fún ìpàdé ní Ilé Ifẹ̀, bàbá Professor Akíntóyè náà pè mí pé Ọmọlúkà máa bọ̀. Ìgbà yẹn à ń sáré rédíò tí wọ́n kọ́kọ́ ṣe lákọ̀ọ́kọ́ tá a fẹ́ ṣe rédíò ńgbà yẹn, mo jẹ́ kan nú committee ẹ̀. Mọ́tò parẹ́ ni, ṣùgbọ́n mo dúpẹ́ pé èmi ni mo ń sọ̀rọ̀, èmi ò kú. Láìpẹ́ yìí, a tún wọ accident kan. Ọ̀dọ̀ bàbá náà ni mo kúkú tún lọ ní Kútọ́nù, tí mo tún ní, tí mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó yọ mí, mọ́tò tó bàjẹ́ rẹ́kẹrẹ́kẹ́. Mo ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọjọ́ tí bàbá Èkìtì á jáde, tó jẹ́ pé inú igbó ni wọ́n á sùn nígbà tí mọ́tò bá bàjẹ́. Àìmọye ìgbà táwa àti bàbá Èkìtì àti jọ rìn tí mọ́tò ẹ̀ bàjẹ́ lọ́nà, tó jẹ́ pé ṣe la wọ́ títí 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 tá a fi débi tá a lọ. Mélòó mélòó la fẹ́ sọ? Ọláyọmí Kóìkí, ọ̀pọ̀lọpọ̀ àwọn sacrifice lòun náà ti give, àìmọye ibi tó ti fi para ẹ nítorí ìrìn àjò Yorùbá nation.
Lady K ó jẹ pọ̀mọ̀pọ̀mọ̀ ìyàmọ́yà. Mi ì sọ eléyìí torí pé bóyá mò ń wo pé ká lè gba èrè. Ẹni tó bá ṣòwò, ó di dandan kó jèrè ẹ. Gbogbo àwọn tá à ń sọ yìí, ọ̀pọ̀ èyí tó pọ̀ jù, 99% of them ni wọ́n dìde ogun sí wa, tó sọ pé Yorùbá nation làwọn ẹ, tó sọ pé wọ́n Nàìjíríà làwọn fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni wọ́n dìde tó sọ pé ẹ lè wá síbí wá ṣe rally lọ́dọ̀ tiwa. Ṣùgbọ́n pàtàkì fúnra wọn ti wá ríran, tójú wọn là tán, wá rí òtítọ́ yìí pé this is the way, kò sí ọ̀nà mi, no other way. Wọ́n wá fẹ́ dìde, wọ́n wá wò ó pé àwa lówó, a nípò, àmọ́ bó ṣe é ṣòṣèlú. Ṣé àwa tò sẹ́yìn Akíntóyè ni? Ṣé àwa tò sẹ́yìn Sunday Ìgbòho ni? Ṣé àwa tò sẹ́yìn báyìí kan pẹ̀lú ọmọ Lúkà yẹn ni? Àwa tò sẹ́yìn Lady K tí ò mọ rí pè, àbí bàbá Èkìtì làá tò sẹ́yìn ẹ̀, that boy tó pè ní Yínká Ọláolúwa, ṣé òun ni màá wá tò sẹ́yìn ẹ̀? Wọ́n wá wò ó, wọ́n wá wò ó pé kì í ṣe irú àwa wọ̀nyí làwọn fẹ́ tò sẹ́yìn, torí pé wọ́n ní owó tó lè fi wú àwọn èèyàn mọ́ra, tó lè fi gba gbogbo àwọn tó gbàgbọ́ nínú wa. Wọ́n lówó, wọ́n ní gbogbo ẹ̀. Because of that, wọ́n wá sọ pé báwo ni tiwa ṣe jẹ́? Wọ́n ní làálàá wa, wọ́n ní ká kó síbì kan. Èmi ọmọ lúkà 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 yóò ní ìní gbarú ẹ̀. Èmi ọmọ orógun má sá, ọmọ orógun má ṣojú. I no go take am. Ẹ bá mọ̀ kẹ́ mọ̀, mi ò bá tẹ́lẹ̀ mi, ṣùgbọ́n mo ti ń fún wọn l'advice. Ẹ̀yin tẹ́ ẹ bá ń jà, tó jẹ́ pé kẹ́ ẹ bára yín jà lẹ́ ń jà, it's left for you. Ẹ̀yin lẹ́mọ̀. Thank God mi láyé já àníkèmí ti sọ̀rọ̀ tó ṣíyàn létí, kẹ́yìn jáde kó learn from what I was saying. Tèmi nìyẹn. Ẹ gbọ́, mo jíṣẹ́ fún yín o. Ẹni ẹlẹ́ni tó pè mí, ó risk ẹ̀ pè mí ni. Mo dẹ̀ tún ti ń repeat ẹ̀, mo sọ fún yín, wọ́n ti ń conclude ìpàdé yẹn o. Tó bá máa dé, wọ́n á fẹ́ cancel gbogbo eléyìí tẹ́lẹ̀ ń ṣe, Yorùbá World Media, Yorùbá West kìíní kan. They have packaged themselves and they are ready because they have the money. Wọ́n lówó, wọ́n dẹ̀ láwọn tọ́ọ̀gì kankan dání táwa ti ń bẹ̀ pé ẹ máa bọ̀, tí wọ́n sọ pé òṣèlú lójú lójú, tí wọ́n dẹ̀ ń ṣe. Ṣùgbọ́n tó ti wá rí òtítọ́ báyìí gbá, tó o bá fẹ́ kó la etí ẹ kó o gbọ́. Ìpín mi nínú ìrìn àjò Yorùbá Nation yìí, kò sẹ́ni tó máa gbà dànù lọ́wọ́ mi ní agbára Olódùmarè. Tí n bá ní kí n máa sọ àwọn tá a là kọjá, bí omíyalé bá tiẹ̀ ṣe lọ, tó lọ, tó ṣe mistake lọ, orí òtítọ́ tún ti sá padà sínú Yorùbá Nation, tòró mú òtítọ́, ó ti rọra padà automatically. Ara wa ni àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n mò ń sọ eléyìí fún yín ni torí bàbá tó pè mí, mo mọ̀ yín pé ẹni ò lè bá mi sọ̀rọ̀ ká bá irọ́ ń bẹ̀. Kò sẹ́ni tó jáńgẹ́lì o, kò dẹ̀ sẹ́ni tí ò lè parọ́. Ṣùgbọ́n ẹni tó pè mí, mi ò lè sọ ọ́. Ẹ bá prioritize mi jù yẹn lọ, mi ní sọ, torí kò ara la mọ̀, àmọ́ inú kò sínú ẹni tí mo mọ̀. Ó ní kí n sọ fún gbogbo yín pé wọ́n fẹ́ gba àyè yín o. Àwọn people yìí ti rí i pé Yorùbá Nation is the only way, is just the only way. So therefore they want to take over, they want to dominate. Tó bá tiẹ̀ máa wò yín, ẹ wà lọ tò sẹ́yìn wọn. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń síwájú, àwa tá à ń síwájú tẹ́lẹ̀ nínú ìrìn àjò yìí. Mo gbéra, mo ń rin àwọn state sí state, mo ń rin àwọn ìpínlẹ̀ sí ìpínlẹ̀, mo ń gbé ìrìn àjò Yorùbá Nation lọ. Mo lọ ìlú Èkó. Ẹ mọ̀ pé kò yẹn tóbi, mi ìwà dúró sójú kan. Bí mo ṣe lọ sí Kòròdú tí mo lọ kéde, bẹ́ẹ̀ ni mo lọ sábúlé Ẹ̀gbá tí mo lọ kéde níbẹ̀, bẹ́ẹ̀ ni mo lọ Sùúrùlérè tí mo lọ pariwo, bẹ́ẹ̀ ni mo dúró níkẹjà tí mo ṣiṣẹ́ ìhìn rere Yorùbá Nation yìí níbẹ̀, tí mo ṣe pàdé pẹ̀lú àwọn tèmi. Mo kúrò bẹ́ẹ̀, mo gbọ́dọ̀ Bàdágìrì lọ, Mo kó wọn jọ bẹ́ẹ̀, mo ṣèpàdé pẹ̀lú wọn. Mo lọ sí ìlú Ẹ̀pẹ́, Àjà, Ẹ̀pẹ́, Lẹ́kí, gbogbo ẹ̀ ni mo rìn. Mo ń ṣe fídíò, gbogbo yín lẹ̀ ń rí i. Tẹ́ ẹ̀ bá dẹ̀ rí, ẹ lọ sí YouTube mi, ó kún bẹ́ẹ̀. Ó wà ní YouTube mi, everything is there. Mo rí gbogbo ẹ̀. Ọjọ́ tí mo lọ ṣe ìwádìí lórí seaport lápapá, ọjọ́ tí mo lọ, èmi ni mo mọ tójú mi rí. Driver tó wà mí lọ, ẹ ó wà láyé, ó wà láyé. Tí bá bí àròyìn fún yín, ó ròyìn, ó fi tì, torí pé kí ni tójú wá rí lọ́jọ́ náà, ó kọjá àfẹnusọ. Mo kí orí bọnú Àpápá, mo lọ ṣe findings mi, mo lọ gbá research lórí àwọn nǹkan tí mo gbọ́, mo dẹ̀ rí òtítọ́ mi, mo rí dìmú. Ẹ̀yin tẹ́ ẹ bá ẹ lọ wo fídíò ẹ̀, ó wà online. Onírọ́ lásọpẹ́lẹ̀ ní òun wà lọ́hùn. Gbá mo kúrò lẹ́kọ̀ọ́, mo wọ Abẹ́òkúta lọ, ayàsọ́tà àwọ̀ Abẹ́òkúta. Lẹ́yìn Abẹ́òkúta lógùn State, mo wọ Ṣàgámù. Gbogbo ìrìn tí mo rìn ní Ṣàgámù, mo rìn títí mo dọ̀dọ̀ olórí ọdẹ ìlú Ìṣàgámù. Mo dé ilé ẹ̀, olórí ọdẹ ìlú Ìṣàgámù, mo débẹ̀. Mo rìn. Lẹ́yìn tí mo kúrò ní Ògùn State, mo wọ Ìbàdàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mo bá ṣe pàdé nìbàdàn, wọ́n wà o, wọn ò kú o, tí mo kéde ìrere Yorùbá lọ bá níbẹ̀. Adé Ọ̀yọ́ àtàwọn ìlú mi lábẹ́ Ọ̀yọ́ State. Mo wọ ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọmọlúkà gbé ìrìn àjò yìí, mo gbé lọ bẹ̀. Mo dé Ilé Ifẹ̀, mo ṣe iṣẹ́ mi ní Ifẹ̀ débi pé mo wọ radio station ìkan nínú àwọn olóṣèlú, Crown FM ní Ilé Ifẹ̀. Mo lọ bẹ̀, mo pariwo Yorùbá Nation bẹ́ẹ̀. Mo ṣe program yẹn tán, ẹni tó ní rédíò gan wà force àti sọ ta ló sọ̀rọ̀ yìí. Ó wà force ìjà, "Who is this guy?" That radio nífẹ̀ẹ́. Mo ṣe iṣẹ́ àpolongo lọ́bẹ̀. Adémọdákẹ́kẹ́, mo dé Iléṣà, mo dé Ìjẹ̀bú-Jẹ̀ṣà, mo dé Ìlàrè, mo dé Ẹ̀sà Òkè. Abẹ́ Ẹ̀sà Òkè ní abẹ́sà odò ọ̀wẹ̀ ẹni ẹ̀sà ṣá gbogbo ẹ̀. Arìn Ọmọlúkà iná ni Odóṣogbo. Mo dé Ẹdẹ. Mo gbéra, mo lọ sí Èkìtì. Ọ̀pọ̀lọpọ̀ ìlú láàrin lẹ́kìtì kí má tiẹ̀ sọ. Mo lọ Kwara o. Nínú ìrìn àjò yìí, mo lọ Kwara o. Olóyè ọjọ́ tá a lò ń bẹ́ o. Mo dé border ilẹ̀ Yorùbá o, border ilẹ̀ Yorùbá, níbi tí ilẹ̀ Yorùbá dé ní ìlú tí wọ́n ń pè ní Jẹ́bà. Mo débẹ̀ o, mo wà fi kábíyèsí o. Kábíyèsí ṣe wá lálejò o. Ọmọlúkà. Mo dé àwọn ààfin o. Mo dé ààfin Ṣàó, Ọ̀họ̀rọ̀ Ṣàó, mo dé ààfin ẹ̀, wọ́n fún wa lómi mu. Mo dẹ̀ wọ palace Alápàdó, ó gúnyán fún wa pé ká jẹyán, ká gbádùn, àjẹyán láàfin Alápàdó. Ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ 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 nílùú Kwara, ìpínlẹ̀ Kwara. Mo wọ Kogi o. Olóyè ààfin tá a yà sí o, àtèmi àtàwọn team tí mo ń kórè àtìyá Kogi tó ti tẹ̀ lórí tìrí lọ. Olóyè ààfin tá a wọ o, olóyè ọjọ́ tá a lò bẹ́ẹ̀. Kí wá wo gbogbo wàhálà mi wọ̀nyí, kí má wàá sọ tó Ondo State tí mò ń gbé, kí wá wo gbogbo ẹ̀, kẹ́nìkan dẹ̀ dìde kó ní, "Go and sit down." Kò ṣeé ṣe o. Èmi ni mi nígbà fún àwọn ò sọ pé àwọn ò ready. They are ready to send us away torí wọ́n lówó. Gbogbo àwọn tó ń tẹ̀lé wa, you just wá kàn máa bẹ̀rẹ̀ sí ní pè wọ́n ni. Sábà ti ń fún wọn lówó, àwọn èèyàn dẹ̀ ní àwọn èèyàn ò ní conscience. Wọ́n kàn máa ju owó sí wọn nǹkan tó ṣẹ́jú, ó ti tán. Wọ́n ti báyìí gbogbo wọn. Wàá wẹ̀yìn ẹ̀, ò ní rẹ́ anybody mọ́. O look gentle, ṣùgbọ́n àwọn wo ló ń follow ìwọ? Àwọn wo ló ń kó jẹ nínú ìrìn àjò yìí? Bàbá Èkìtì, àwọn wo ló ń kó jẹ nínú ìrìn àjò yìí? Omíyalé, àwọn wo ló ń kó jẹ? Lady K, àwọn wo ni followers ẹ tó ń kó jẹ nínú ìrìn àjò yìí? Báwo ló ṣe súnmọ́ wọn tó? Yèyé Dára, báwo ló ṣe súnmọ́ wọn tó kó jẹ nínú ìrìn àjò yìí? Báwo ló ṣe súnmọ́ wọn tó? Dr. Zabi, Kúnyàrá, Yàgbóyàjù, Ọmọborí Owó Media, Bàbá mi Àròpọ̀ Ire àti gbogbo Ọláyọmí Kóìkí, gbogbo yín, mi lè máa rántí gbogbo ẹ̀ mọ́, ti kó sí mi lórí. Àwọn wo lẹ̀ ń kó jẹ̀ tó ń tẹ̀lé, tó ń gbàgbọ́ nínú ìrìn àjò yìí, tó dẹ̀ ń tẹ̀lé ẹ? Báwo ló ṣe súnmọ́ wọn? Báwo ló ṣe ń rí lè tó ṣe ń communicate pẹ̀lú wọn? Báwo lẹ ṣe súnmọ́ra dáadáa tó? Tó o bá dúró gbọ̀ngbọ̀n, tó o bá bínú, tó o ṣe, má jẹ́ kí n tọ̀ ẹ́, àwọn ará bí ire ti ṣe tán, wọ́n á tì ẹ́ dànù, wọ́n á jókòó sí àyè ẹ. Kò sí tí wàá ṣe, ó lágbára. You no get money now, ó lówó tó wọn mẹ́rin. Èmi mọ àwọn tèmi, àwọn tèmi mọ̀ mí. Àwa tájọ wà ní Ondo State yìí, lẹ́kọ̀ọ́, lógùn, kákàkiri, tí wọ́n sì ń gbà pé, ah, Ọmọlúkà òun ló ṣíwájú wa nínú ìjàngbara Yorùbá Nation yìí o. Láyé tí ẹ o, mi sọ pé general, ẹ má tún sì mí gbọ́ o. Láyé ẹ o, ní group ẹ o, àwọn tó ń gbà fún mi, èmi gan gbà fún gbogbo wọn pátápátá. Ó tẹ̀ bá yóò ní tẹ́lọ́rùn pẹ̀lú bí mo ṣe ń gbà fún wọn tó yìí, wọ́n pàpà rẹ́ni tá tún pàpà sórí kunkun nínú gbogbo wọn. Wọ́n á rí. Ṣùgbọ́n èyí tẹ́ ẹ dúró lórí òtítọ́ àti òdodo, ẹ ní jábọ́ láyé, ẹ ní jábọ́, ẹni ẹlẹ́ni ò ní gba àyè yín. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ Ọmọlúkà tọkàntọkàn tọkàn, tẹ́ ẹ dúró tán, ẹ ní jábọ́, ẹ ní kábàámọ̀. Mo ń bọ̀, mi ò tí ì dé. Ó kù ìṣẹ́jú 5 péré, màá wá sójú òpó yẹn lẹ́ka bẹ̀rẹ̀ sí ní celebrate mọ́ mi wá. Gbá bàbá yìí sọ̀rọ̀, ó wá fún mi ní clause kan, mi ní sọ jáde, ìyẹn lèmi fẹ́ dìmú tèmi, ṣùgbọ́n àwọn point tó sọ, mo ti hint yìí. Ẹ lọ padà láìpẹ́ yìí. Ẹ̀yin tẹ́ ń wò mí náà, ẹ̀yin gangan, ẹ̀yin wọ̀nyí, ẹ̀yin followers, ẹ̀yin lẹ máa fún mi ní owó tí máa fi rìnrìn yẹn. Bàbá yẹn ti gbé iṣẹ́ ńlá fún mi ṣe, màá dẹ̀ ṣe. Gbogbo àwa tá à ń jìjà ìgbára yìí ní state yìí, ní Nàìjíríà tá a wà nú ẹ̀ yìí, tá a fẹ́ jáde nú ẹ̀ yìí, gbogbo wọn pátá náà ni mo gbọ́dọ̀ lọ bá pátá, mo gbọ́dọ̀ rí gbogbo wọn pátápátá. Tí n bá kúrò lẹ́kìtì, màá gbòṣogbo lọ. Tí n bá kúrò lóṣogbo, màá gbà Ìbàdàn lọ. Bí n bá kúrò Ìbàdàn, mò ń lọ sẹ́gbàá. Bí n kúrò lẹ́gbàá, màá wọ Èkó. Gbogbo wọn pátápátá tọ́lọ́run lò fún ìrìn àjò yìí. Ẹ àsìkò tá a wà yìí kì í ṣàsìkò ìjà mọ́. Ẹ múra àsìkò yìí, ẹ jẹ́ ká pariwo, ẹ jẹ́ ká múra gírígírígírígírí, ẹ jẹ́ ká dúró pọnpọn, ẹ jẹ́ ká fìfẹ́ hàn síra wa. Bàbá Èkìtì, Ọmọlúkà, Lady K, Ọláyọmí Kóìkí, gbogbo wa, ẹ fìfẹ́ hàn fúnra yín. Ẹ jẹ́ ká dúró nínú ìfẹ́ kan, káwọn ọ̀tá má bàa gbá kínní mọ́ wa lọ́wọ́. Àsọpá afẹ́ dá ṣe é, àsọpá afẹ́ dá jẹ́ ẹ́, ṣùgbọ́n àwọn tẹ́ rí yìí, àwọn ò ready for anybody. They want to take over system of government tó ti ń báyé nínú Nàìjíríà làwọn fẹ́ bá wọnú Yorùbá Nation tuntun. Politics àwa ní náà, owó wà lọ́wọ́ wa. We have the money, we have the funds, we have everything. So therefore, kò sí nǹkan tí lágbàjá fẹ́ ṣe. Òun ni wọ́n ń bá bọ̀ o. Lágbájá wẹ́sìn wa náà, kò lówó tó wa náà, kò dẹ̀ kàwé tó wa. Ẹ jẹ́ kí n ṣàpẹẹrẹ fún yín. Irú gómìnà Ondo State lọ́wọ́lọ́wọ́, Lucky Ayédatiwa, kó wá jẹ́ pé ó ti wá lọ pinnu pẹ̀lú àwọn other governors, kó wá agree wípé òkè o, a ti ṣetán Yorùbá Nation yìí lọ́nà o. Ẹ jọ, tó bá wá dé, ṣé irú ẹ̀yà wá gbà láti tò sẹ́yìn mi pé kó rírù mi pé mo jẹ́ leader òun? Mo béèrè lọ́wọ́ yín, ẹ dá mi lóhùn. Because olówó á prove experience fún mi pé òun lè experience, á prove fún mi pé òun lówó, kódà á tún prove pé òun kàwé jù mí, á prove pé òun mọ̀yàn jù mí. Gbogbo ẹ̀ la fẹ́ prove fún mi. Èmi ò dispute ẹ̀, he is welcome, ṣùgbọ́n àyè mi, kẹ́nikẹ́ni má gbà á lọ́wọ́ tèmi lèmi sọ. Mi ìbá mi jẹ́ ẹ̀dá òtẹ́, ó lè ní gbogbo tí mo kà sílẹ̀ jù mí, ṣùgbọ́n plan táwọn ní Wọn ò fẹ́ kán gbọ́ anything nípa àwa tá a gbé iṣẹ́ yẹn dání mọ́. Àwọn fẹ́ gbà á pátápátá. Tí n bá gbọ́ bàbá yẹn, tí n bá gbọ́ yé dáadáa pẹ̀lú tó bá mi sọ lánàá, wọ́n fẹ́ gbà pátápátá lọ́wọ́ everybody, káwọn take over ẹ̀. Gbogbo effort bàbá Akíntóyè, gbogbo effort Sunday Igboho, wọ́n fẹ́ dà á sókun. Torí pé kí ni? Àwọn wọ̀nyí ládẹ̀ tí ń pariwo fún tẹ́lẹ̀, tí wọ́n ń sọ fún wa yìí pé ká gbẹnu sọ́hùn wọn, Nàìjíríà lọ́nà. Mi ò fẹ́ fún yín ní àpẹẹrẹ ẹ ní àwọn tí ọ̀rọ̀ kàn ní o. If not, màá máa já fún yín díẹ̀díẹ̀. Ẹ jẹ́ kí n sọ òótọ́ fún yín, Nàìjíríà máa mì kọ́dún yìí tó parí. Ẹ lọ kọ sílẹ̀. Kì í ṣètorí pé bàbá Ọlá Ẹ̀sìnkáyà Ọládèjì sọ ni mo ṣe sọ̀rọ̀ fún yín o. Mo sọ fún yín pé mo gbọ́rọ̀. Ṣèbí prophecy ni bàbá Ẹ̀sìnkáyà sọ. Kì í ṣe gbogbo èèyàn ló believe nínú prophecy, but èmi sọ fún yín pé mo gbọ́ ọ̀rọ̀, mo gbọ́ ọ̀rọ̀, mo gbọ́ láti ẹnu ẹni tó jẹ́ pé má dá òtẹ́. Kí ọdún yìí tó lọ, ẹ lọ kọ̀rọ̀ mi sílẹ̀, ìmì mi máa mì. Kí n sọ pé Nàìjíríà pín, ṣùgbọ́n Nàìjíríà máa mì. Ẹ lọ kọ́, rẹ́rẹ́ máa rún. Mo bẹ̀ yín, bàbá Èkìtì, mo fi gbogbo tó níbẹ̀, jọ̀ọ́, ẹ bá mi kàn sí gbogbo àwọn tó kù pápátá. Ẹ bá mi bá Lady K sọ, ẹ bá tí ó yẹ kó rí bẹ́ẹ̀, ẹ bá Yèyé Dára, ẹ bá Yàgbóyàjù, ẹ bá Ọmọborí Owó, ẹ bá Queen Zabi, Dr. Zabi àti Queen Ara, gbogbo wọn, ẹ bá wọn sọ̀rọ̀ o. Kó ní kálukú ká ṣe kí ni, ká ṣe ra wa lọ́kàn. Ọ̀tá fẹ́ wá àárín wa, wọ́n fẹ́ ti gbogbo wa dànù. Wọ́n sọ fún àlẹ́sẹ̀ tó sọ̀rọ̀ lórí YSDM pé wọ́n máa wọ́gi lé YSDM, wọ́n máa wọ́gi lé tájá pé wọn ò tiẹ̀ ní fẹ́ kán gbọ́ mọ́. Wọ́n á dẹ̀ jáde, wọ́n gbówó síta, wọ́n prove pé yes, àwọn gangan gangan làwọn wà ní gbangba. Wọ́n fọ́ ẹ̀kọ́ ní tán fọ́ mú orúkọ jáde ni báwọn ló wà ní gbangba Yorùbá Nation. Wọ́n kẹ̀ kí sọ fún mi pé ó máa bọ́ sí i, Nàìjíríà máa pín. Ẹ̀ẹ̀kan déédéé níbi tí mò ń jò, inú mi tó ń dùn, ó ní tí mo rí. Nàìjíríà máa pín. Àwọn yìí wá fẹ́ ṣe kí ni? Ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra. Nàìjíríà tóbi tó ẹ̀rìn, ilẹ̀ Yorùbá tóbi. Ó tóbi, ojú ọ̀run ni ó tẹ́yẹ fò, kò yẹ ká kọlura. Let me put it to conclusion. Ipa kí ni gbogbo àwa tá a jọ jókòó sínú ìrìn àjò, àìdá ò sọ̀rọ̀ bíi tèmi tàbó ò sọ̀rọ̀, gbogbo ẹ̀yin daddy mi, daddy mi, daddy mi, daddy mi tẹ́ ẹ dúró, ẹ̀yin tèmi ní Germany, ẹ̀yin tèmi ní France, ẹ̀yin tèmi ní Belgium, ní Ireland, ní Dublin, ní London, ní Manchester, gbogbo yín l'Amẹ́ríkà, ní Canada, gbogbo yín yẹn pátápátá tọ́lọ́run lò ní Japan, ẹ dúró, ẹ̀tọ́ ẹ máa gbọ́ ìròyìn ayọ̀ láìpẹ́. Kí ni mo sọ? Ìròyìn ayọ̀ ó máa wá láìpẹ́. Nàìjíríà máa mì kọ́dún yìí tó parí. Ó yá, ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wá wọlé, tẹ́ bá fẹ́ jẹ owó, màmá wa tí wọ́n ń ṣọjọ́ bí, àwọn ni Reverend Mrs. Margaret Ọláwáyé ní Fátúrótì. Orúkọ yẹn ni mo ti gbé sójú fọ́nrán yẹn o, mo ti gbé síbẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè wá wọlé, ẹ bẹ̀rẹ̀ sí ní pè. Nọ́mbà tẹ́ ẹ máa pè, orúkọ màmá rèé, Reverend Mrs. Margaret Ọláwáyé ní Fátúrótì. Àwọn gangan gan ni wọ́n kọ ìwé kan tí mo fẹ́ play jingle ẹ̀ fún yín. Ó yá, ẹ̀dá.
Pékélé pékélé ló ní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dohun àfìsẹ́yìn. Ó ti tó gẹ́. Báwo là á ṣe ń ta ká tètè tọ́ kó má bàa dẹran onídìí láàrin lọ́kọláya mọ́. Kò dára kọ́kọ́ ó mọ lùyàwó bí ẹni lu bàrà tàbí kíyàwó fọ́kọ̀kọ̀ ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs. Margaret Ọláwáyé ní Fátúrótì tó kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí ó fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is enough on domestic violence.
Lórúkọ ìwé náà, ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ rántí arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni, Sister Ọ̀ṣínáṣì, tó dára alẹ̀ nítorí ìjàgùdù? Àló tó gẹ́. Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti dèrò ẹ̀wọ̀n látàrí èdè àìyedè tó búrẹ́kẹ́ láàrin wọn. Enough is enough. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ gbéyàwó, ẹ̀yin daddy and mummy, ẹ máa béèrè fún copy tiyín látọ̀dọ̀ amazon.com for free shipping. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúraọlá55@gmail.com. Enough is enough on domestic violence látọwọ́ Reverend Mrs Margaret Ọláwáyé. Ẹ máa rà á o.
Láì fi àkókò mi ṣòfò, màmá tó kọ ìwé tẹ́ ẹ rí yìí, àwọn náà ń ṣọjọ́ ìbí lẹ́ni, màmá wa Margaret Ọláwáyé ní Fàtúròtì. Wọ́n ti wá gbowó ńlá kan kalẹ̀ o. Wọ́n ní ká dùn àwọn èèyàn nínú. Ẹlòmíì ò mọ tó fẹ́ jẹ sùn. Ẹ wo, àwa tá à ń jáde la mọ táwọn èèyàn rí. Ojú àwọn èèyàn rí, ebi ń payé. Ebi ń payé, ebi tó mọ lára. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń já kúrò lórí program, kò sí wàhálà. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè, ẹ bẹ̀rẹ̀ sí ní pè. Nọ́mbà tẹ́ ẹ máa pè ní pè wọlé kí wọ́n náà jẹ 07046. Ẹ̀yin tẹ́ ẹ ń wò mí ní TikTok, ẹ bá mi tẹ̀ jáde, màá pin yẹn: 07046092484. Lẹ́ẹ̀kan sí, 07046092484. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bá wà lókè òkun, ẹ lè pè kẹ́ ẹ fi nọ́mbà ẹni tó wà Nàìjíríà ṣọwọ́ ká fún wọn, káwọn náà jẹun sùn, kán jẹun kínú wọn dùn, kí rònú tán. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní pè, ẹ máa pè, ẹ máa pè. 070, kí ló ń ṣẹlẹ̀? Ẹ pè, ẹ pè, mi ò rí ọwọ́ yín. 07046092484 lẹ máa pè sí. Óyá, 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 óyá. First caller ńkọ́? Ta ni first caller? First caller, ẹ jẹ́ n sáré bá yín connect ẹ̀ sí.
Airplane mode. Bluetooth mode.
Good. Ah, ẹni tó pè direct, mo dẹ̀ sọ fún yín kẹ́ ẹ má pè wá direct o. Mo sọ fún yín kẹ́ ẹ má pè wá direct. Nígbà bá pè direct sẹ́yìn, kí wá ní ẹ fẹ́ kí?
Bluetooth connected.
Ó yá, ẹ gbóhùn sókè, àti ń gbọ́ yín. Yá, à ń gbọ́ yín bẹ́ẹ̀ yẹn o. Láti mò ń bọ̀, kí ni ọtí connect.
Bluetooth disconnected.
Mò ń bọ̀ ní ẹni sùúrù.
Bluetooth connected.
Ok. Bí ó bá ti ṣe máa gbé kúrò. Ẹ ní sùúrù fún mi, ẹ má bínú. Ok, ó yá, ẹ sọ̀rọ̀.
Ẹ ló bá tó yá ló ń pè láti ìdílógún.
Láti Ìdíròkò.
Ẹ àti màmá wa ilẹ̀ ìgbà ọdún kan.
Ṣe o, ẹ bá ẹ gbàdúrà fún màmá ní ìṣẹ́jú kan péré.
Ẹ ìgbà ọdún kan wọ̀ ní wàá wọn jù.
Àmín, àṣẹ Èdùmàrè. Àmín, àmín, àmín.
Orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, ẹ ṣé láti Ìdíròkò.
Láti ìdílógún.
Ẹ fi ẹ̀rọ account yín, ẹ fi ṣọwọ́ sí mi ní WhatsApp ní o. WhatsApp ní kẹ́ ẹ ti send ẹ̀ sí mi.
WhatsApp.
Bẹ́ẹ̀ ni o, pẹ̀lú nọ́mbà yìí, WhatsApp pẹ̀lú nọ́mbà yìí, ẹ send account nọ́mbà yìí.
Ok, account number yà wí máa send o.
Ẹ send ẹ̀ sí wa, kẹ́dẹ̀ sọ fún wa pẹ́yìn lẹ pè wá láti Ìdíròkò.
Ok, sir.
Ẹ dúpẹ́ lọ́wọ́ màmá wa Ọláwáyé.
Màmá pàṣẹ òkè, ẹ ṣé o.
Ìgbà ọdún ọdún kan.
Ìgbà ọdún ọdún kan ni o.
Ẹ ṣé. Ó yá, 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 ẹ pè wá, ẹ pè wá, ẹ pè wá, ẹ pè wá. 07046092484. Ẹnìkan ti gbà á láti TikTok. Ó yá, ẹ pè wá, ẹ pè wá láti Facebook. Ó yá, láti YouTube, ẹ̀yin náà ẹ pè kẹ́yìn náà gba owó. Yes, another call. Ògo Olúwa. Ó yá, ẹ gbóhùn sókè. Ẹ sọ̀rọ̀, à ń gbọ́ yín.
Ẹ ṣeun. Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé, wọ́n ń gbọ́ yín.
Wọ́n á pẹ́ láyé o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Wọ́n máa ṣe ọdún tó wọ́n máa ti ṣe ọdún tó ń bọ̀ lágbára Ọlọ́run nínú Yorùbá Nation láti máa ṣe.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ wá kí wọn dáadáa o.
Láti ibo lẹ ti pè wá?
Ẹ mú pẹ́sàn ni.
Láti ibo lẹ ti pè wá?
Láti Abúlé Ẹ̀gbá.
Láti Abúlé Ẹ̀gbá lÉkòó.
Bẹ́ẹ̀ni.
Ó ṣọwọ́ ẹ̀yìn Èkó lédi o. Ẹ fi account yín ṣọwọ́ sí wa lẹ́yìn tá a bá ti drop call.
Ok sir, ok.
Ẹ ṣé, ẹ dúpẹ́ lọ́wọ́ mummy wa, mummy Fátúrótì, ẹ bá a dúpẹ́, ẹ mummy Ọláwáyé, ẹ bá a dúpẹ́ lọ́wọ́ wọn.
Mummy wa, a dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń tọ́jú ọmọ Yorùbá, Ọlọ́run á tọ́jú tẹ̀yìn náà.
Àtà ẹ bá a dúpẹ́ pé wọ́n ń tọ́jú àwọn opó, foundation tó fi ń tọ́jú àwọn opó, àwọn ló gbówó ìsílẹ̀ pé ká fi ṣètò giveaway.
Ok.
Ẹ ṣeun.
Foundation tẹ́ fi ń tọ́jú àwọn opó, tẹ́ ń tọ́jú àwọn tí ọkọ wọn ti ṣe kínní, Ọlọ́run á dúró tẹ̀yìn náà.
Àmín.
Ẹ kú sọ́nà bí èéfín.
Àmín, àmín, ẹ ṣeun ṣeun.
Ìgbà tá a bá máa gba Yorùbá Nation, kò ní ṣe yìí ọ̀rọ̀.
Àmín, àmín, àṣẹ Èdùmàrè.
Àti gbogbo àwọn tá à ń ṣe ìjàgbara
Àmín, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ fi account yín ṣọwọ́ sí wa. Another call. Anybody má pè wá direct o. Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín. Yá, ẹ sọ̀rọ̀. Ẹ bá a sọ̀rọ̀ sókè, ẹ má bínú, à gbọ́ yín o. Àṣírí ìkọ̀kọ̀ Olódùmarè, láti ìlú wo? Láti Òde Òmù. Ẹ ṣé kìí ṣe Kwara State nìyẹn àbí Ọ̀ṣun State? Òkè. Ó yá, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ mummy wa, kẹ́ gbàdúrà fún wọn, bàbá mi.
Wọ́n máa sọ̀pọ̀ ọdún láyé o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Gbogbo tọ́lọ̀ fún wọn kò ní bàjẹ́ lórúkọ Jésù.
Àmín, àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun.
Gbogbo rere tọ́ka wọn pòǹgbẹ fún lẹ́yìn lára, Ọlọ́run ó ṣe fún wọn.
Àmín, àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun, ṣeun, ṣeun.
Ọlọ́run ó
Àmín, àṣẹ. Ẹ ṣé. Ẹ dúpẹ́ lọ́wọ́ mummy wa lẹ́ẹ̀kan sí, mummy Ọláwáyé, ẹ bá dúpẹ́ lọ́wọ́ wọn.
Ọmọ ní Ọláwáyé.
Ẹ ṣé. A ní kẹ́ ẹ má pè direct, ẹ kì í gbọ́. Bàbá mi, ẹ bá fi account yín, ẹ fi ṣọwọ́ sí wa. Ó di mẹ́ta àbí mẹ́rin bẹ́ẹ̀ yẹn. Ẹ fi account yín ṣọwọ́ sí wa. A ti ní kẹ́ ẹ yé pè wá direct. Yá, ẹ bá gbóhùn sókè o, bó lẹ ti ń pè ẹ́? Láti UK, ok o, láti London. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ màmá tí wọ́n rántí àwọn tí ó kù díẹ̀ káàtó fún. Ṣe wọ́n ń gbọ́ yín?
Wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Àmín, àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè.
Àwọn ọmọ wọn bá o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ mo gbàdúrà fún Mr. Olúkàlẹ̀ ọmọ lọ́sọ̀kè.
Àmín, àṣẹ.
Níṣàwádìí o.
Àmín. Ẹ ṣeun, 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 ṣeun. Ẹ ṣé. Ẹ iṣẹ́ máa f'account ṣọwọ́ sí wa ni àbí báwo ni ká ṣe ṣe?
Lóko màá send account yìí sí sà.
Ó dáa sà, ẹ ṣeun. Ẹ̀yin náà ẹ f'account yín ṣọwọ́ sí wa. A ní kẹ́ ẹ má pè wá direct, ẹ gbọ́. Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín. Yà, láti bo lẹ̀yin ti pè wá o? Yà, ẹ ṣé o. Láti bo lẹ ti pè wá? Láti Ìjẹ̀rò Èkìtì.
Èkìtì Ìjẹ̀rò.
Èkìtì Ìjẹ̀rò, ohun àjọrò ní jẹ́jẹ̀rò. Ó dáa o. Ẹ bá wa gbàdúrà fún màmá, kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ wọn, torí ẹ̀yin náà ti jẹ owó ìkan nínú àwọn owó tán ní á fún yín.
Ẹ lágbára Ọlọ́run, ìgbà tá a bá gba Yorùbá Nation, màmá ò ní dàwátì.
Àmín.
Ibikíbi tí àwọn
Àmín, ẹ ṣé.
Ibikíbi tí àwọn bá rìn sí láyé, wọ́n máa bá láàánú pàdé.
Àmín.
Púpọ̀ lọ́wọ́ wọn fún àdúrótì. Because wọ́n jà fún àwa
Àṣẹ. Mẹ̀kúnnù àtàwọn opó, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn torí wọ́n ń tọ́jú opó gidi.
Wọ́n tọ́jú wa.
Dẹ̀ ní ló bàjẹ́ fọ́mọ
Àmín.
Yorùbá tó ìgbà tá a bá máa gbà kò ní dàwátì lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Ẹ̀yin náà tẹ̀ ẹ̀ ń ṣètò náà pa lágbára Ọlọ́run, Ọlọ́run á dúró tì ilé.
Àmín.
Ẹ̀ ní.
Àmín, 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 àmín. Ẹ ṣeun.
Àti family ní dàwátì lágbára Ọlọ́run.
Àmín. Ẹ ṣé, mo dúpẹ́, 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 dúpẹ́. Ẹ bá mi fi account yìí ṣọwọ́. Ó di ìkẹfà. Mo ti sọ pé kẹ́ ẹ má pè wá direct. Mo sọ fún yín, ẹ má pè wá direct, ẹ gbọ́. Ẹ ló ẹ gbóhùn sókè, bó lẹ ti ń pè wá?
Ẹ kálẹ́ ọba mi, ọ̀ ní yóò gùn fún wa o.
Àmín, ẹ ṣeun ṣeun.
Apárí ogun Victor ló sọ̀rọ̀ láti Àkúrẹ́ o.
Láti ìlú Àkúrẹ́.
Bẹ́ẹ̀ ni bàbá ọmọ Lúkà ẹ̀gùn lẹ́gbẹ̀ẹ́ pẹ́ fún agbádùn program yín o.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi.
Ẹ wò ó, kódà ẹ ní tí ẹ̀jẹ̀ ní ṣá lórúkọ
Àmín, àṣẹ Èdùmàrè. Ẹ ṣé. Ẹ bá mi gbàdúrà fún màmá, ẹ gbàdúrà fún ìyá, kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn, ìyá Fátúròtì tí wọ́n gbówó lẹ̀.
Mo gbàdúrà fún màmá ní orúkọ Jésù, Jésù Kristi ti wà sẹ́mi rẹ̀ wà láàyè. Ní orúkọ Jésù, wọn á dàgbà, wọn á dògbò ìṣeré, àwọn ọmọ wọn yóò dògbò ẹ̀mí wọn.
Àmín.
Yorùbá ní tí gbogbo wa ń lépa ní orúkọ Jésù kò ní ṣẹ̀yìn wọn.
Àmín, àmín.
Àtàwọn ní orúkọ Jésù, ìdí ìsinmi tá a lépa ìdíje ilẹ̀ Yorùbá.
Àmín.
Igi ìsinmi wa, Ọlọ́run kò fi dùn wá.
Àmín. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn lẹ́ẹ̀kan sí o fún Worldwide Widow Foundation wọn tí wọ́n gbówó lẹ̀ fún wa pé ká fi ṣe giveaway. Ẹ bá a dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n kò tọ́jú àwọn opó o.
Ju bí a ti ṣe lè mọ̀ ọ́ dúpẹ́ lọ, Ọlọ́run ọba òun yóò bá wa dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣeun.
Gbogbo ìṣẹ̀dá àwọn tí wọ́n ràn lọ́wọ́, tí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún yàtàtìlẹ́yìn fún wọn ní orúkọ Jésù.
Àmín àyà àlà. Ẹ ṣeun, a dúpẹ́ o. Ẹ f'account yìí ṣọwọ́ sí wa o. Ó yá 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 yá, ká gba ìpè méjì sí i. Another call. Ẹ bá gbóhùn sókè o, láti bo?
Hello.
Ẹ ṣeun o, bó lẹ ti ń pè wá?
Ẹ kálẹ́ o.
Ẹ ṣe gan. Bó lẹ ti ń pè?
Láti Ṣàngó Ọ̀tà, láti Ṣàngó Ọ̀tà.
Láti Ṣàngó Ọ̀tà nílùú Èkó. Ó yá, ẹ bá gbàdúrà fún màmá. Kẹ wish Ẹ gbàdúrà, kẹ wish wọn happy birthday.
Màmá tó ń ṣe ọjọ́. Màmá ẹ, a kú ọjọ́ bí o.
Ẹ ṣeun.
Ẹ̀mí á ṣe púpọ̀ o.
Ẹ ṣeun. Àwọn èèyàn wọ́n fi call ń disturb.
Pẹ̀lú àjọyọ̀ gidi inú Yorùbá Nation láti máa ṣe o. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀, Ọlọ́run á lọ́ra ẹ̀mí á gùn o.
Àṣẹ Ọlọ́run. Àmín, àṣẹ Èdùmàrè.
Bẹ́ẹ̀ ṣe ń tọ́jú àwọn èèyàn, tẹ́ ń tọ́jú opó, wọn ò ní fi ń ṣàwátì o.
Àmín.
Ìjọba ti tí oúnjẹ Yorùbá ní Yorùbá jiná, àní fi ń ṣàwátì o.
Àmín, àmín.
Agbára Ọlọ́run.
Ẹ ṣeun, ẹ ṣe, àdúpẹ́. Ẹ̀yin náà ẹ fi account yín ṣọwọ́ sí wa. Ó di èèyàn méje. Mẹ́ta tó kù, a máa mọ̀, àwọn kan máa pè wá tí wọ́n sọ pé àwa náà gbìyànjú àti pé táàtì a máa mọ bá a ṣe máa fún wọn ní ẹ̀yìn. Jésù Olúwa wa, àmín. Mummy, Reverend Mother, Mummy Mrs Ọláwáyé, ẹ o, ẹni tó pè wá, ẹ jẹ́ ká gbé. Bó tẹ̀ jẹ́ pé kò sí gift fún àwọn tó bá pè mọ́. Ẹ o, ó yá, ẹ gbóhùn sókè, láti ibo lẹ ti bá wa sọ̀rọ̀?
Hello.
Hello, láti ibo lẹ ti pè wá o, bàbá mi? Ah, kò ní bàjẹ́ fún yín.
Kó gbogbo ẹ̀.
Ẹ ṣeun ṣeun.
Olódùmarè ojú òní tiwa o.
Àmín.
Náà tó ń ṣọjọ́ bí. Ẹ̀wọ̀n ní igba ọdún ọdún kan ni.
Bẹ́ẹ̀ ni.
Láṣẹ fá igba ọdún ọdún kan ni.
Àmín.
Wọ́n ní omi òkè balẹ̀ kó má nípa ìyá.
Bẹ́ẹ̀ ni.
Èyí nípa láyé, tọmọtọmọ ẹ máa nípa lọ́jọ́.
Àmín, àmín.
Nígbà tó kó Yorùbá Nation bá dé, láṣẹ fá, láṣẹ Ọ̀rúnmìlà, láṣẹ ọba ńlá, láṣẹ wọn àṣẹ́kítọ̀ wa, ẹ̀wà ní ṣe ìyàwó àti wa ní tó fi ìjẹ ìṣe.
Àmín, àmín, àmín.
Pé ìyá mi, ẹ máa dògbò, ẹ gbó, ẹ tọ́.
Àmín. Àmín.
Wọ́n ní àbọrú, àbọyèrè.
Àbọ̀ṣiṣẹ́.
Ìṣẹ́nu wàá gbó, wàá tọ́ ìyá mi. Ẹ ti gbó, ẹ ti tọ́, ẹ fèrè kí jóbi.
Àmín.
Láṣẹ Olódùmarè, láṣẹ fá, láṣẹ Ọ̀rúnmìlà.
Àṣẹ.
Ẹ̀fọ́ tó bá lẹ̀ dé ní Yorùbá Nation yá àríwá yìí tí o.
Àmín, àmín, àmín. Àṣẹ. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé, adúpẹ́. Ẹ ṣeun ṣeun. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Ah, kò ní ju báyìí lọ, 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 torí àkókò wa, torí àkókò, kò ní ju báyìí lọ. Torí tá a bá ní ká máa wọ, ká máa fà á, àní kúrò ń bí lénìí, àní kúrò ń bí. Ẹ dákun, ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́
Bluetooth is connected.
Ẹ jẹ́ kí n máa fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ màmá wa, Reverend Mrs Margaret Ọláwáyé ní Faturóòtì. Àwọn ni wọ́n kọ ìwé Enough Is Enough on Domestic Violence. Ìyá Ọmọlúkà gidi ni wọ́n. Wọ́n patronize Ọmọlúkà. Èmi náà jẹun àtijọ́ tó ti gbé advert wá báyìí, ebi ti pa mí. Ẹ̀ rójú mi bó ṣe jì wọnú, ebi ti pa mí, gbogbo ẹ̀rẹ̀kẹ́ mi ti fi pọ̀, kò sí kankan bẹ́ẹ̀ mọ́. Ìyá Ọmọlúkà gidi ni, ara àwọn tó ń tì mí lẹ́yìn nìyẹn. Ẹ ní jábọ́ màmá, àti ń wò yín lókè lágbára Olódùmarè, ẹ ní jábọ́. Igba ọdún ọdún kan ni mọ́mì mi, ẹ mọ̀ ga sí ni lágbára Ọlọ́run. Ẹ wá ní sunkún lórí ọmọ yín, ẹ ní sunkún lórí nǹkan yín. Gbogbo ohun tọ́lọ́run ti ṣe fún yín ní dáradára tó ti wà níkàáwọ́ yín kò ní bàjẹ́ lójú yín láṣẹ Olódùmarè. Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, mommy, happy birthday to you. Congratulations, mommy. Igba ọdún ọdún kan láṣẹ Èdùmàrè. Màmí Florence Ayimi Afẹrẹ, wọ́n ní ká kí yín, wọ́n ní happy birthday to you. Àwọn tó kọ happy birthday síbí pọ̀. Mummy Ayimi Afẹrẹ, wọ́n ní ká kí yín, wọ́n ní happy birthday. Àṣírí kọ̀ọ̀kan Lódùmarè, àwọn náà juwọ́, wọ́n ti pè lẹ́ẹ̀kan. Adéyẹmí Henry, wọ́n kí yín mummy, wọ́n ní happy birthday to you. Gbogbo àwọn Ọmọlúkà fans pátápátá, wọ́n kí yín, wọ́n ní happy birthday, mummy, wọ́n ní igba ọdún ọdún kan. Kò ní ju bẹ́ẹ̀ lọ, torí àwọn tó bá máa wò wá kán lè rí nǹkan fi wò ó ní o, kó má lọ di pé wọn ò rí data wò ó. Ẹ̀yin tẹ́ bá ń wo program yìí lẹ́yìn tá a ti ṣe tán, tẹ́ wá ṣẹ̀ṣẹ̀ ń pè mí pé kí n mówó wá, ó léwu o, ó léwu o. Tó bá yẹ pé lẹ́yìn ètò lẹ́sẹ̀ ń wò mí, tẹ̀sẹ̀ wá pè pé Ọmọlúkà, èmi náà ti pè é, ó yá, ẹ mówó, ó léwu o. Bless you all. Ojú òní tì yín, àtọmọdé àtàgbà. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ̀yin fans mi, mo ti sọ fún yín, oore tá a lè ṣe náà láti tá à ń ṣe yìí. Tẹ́yin bá ń support mi, èmi náà pọ́n yín lé. Ẹ jẹ́ ká mọ̀ bàtẹ́ bá ń ṣe birthday. Bó jẹ́ 20,000 lẹ́fẹ́ fi ṣe give away, à ń fáwọn èèyàn ní káàdì wá 1,000, kò sí tó burú ń bẹ̀. Ẹni bá gba ₦1,000 káàdì, á dúpẹ́, appreciate ẹ̀, á fi mark birthday ẹ̀. Wọ́n á gbàdúrà fún ẹ, wọ́n á súre fún ẹ. Má lọ lé ọtí kò kàn jòkó kó mu tí kò yó, kó rántí fún àwọn ọ̀rẹ́ ẹ. Rántí àwọn kan tó jẹ́ pé tọkàntọkàn ni wọ́n fi máa súre fún ẹ. Do it. Ẹ kàn sí mi, màá ṣe birthday, màá bá yín celebrate ẹ lọ́dọ̀ mi. Okay. Jésù Olúwa wa, àmín. Kọ́ tí ẹ pé ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Kọ́ ní kíákíá kíákíá kíá, ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá.
Pékélé pékélé ló ní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dohun àfìsẹ́yìn. Ó ti tó gẹ́. Báwo là á ṣe ń ta ká tètè tọ́ kó má bàa dẹran onídìí láàrin lọ́kọláya mọ́. Kò dára kọ́kọ́ ó mọ lùyàwó bí ẹni lu bàrà tàbí kíyàwó fọ́kọ̀kọ̀ ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fátúrótì tó kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí ó fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough Is Enough on Domestic Violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ rántí arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sister Ọ̀ṣínáṣì tó dára alẹ̀ nítorí ìjàgùdù? Àló tó gẹ́. Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti dèrò ẹ̀wọ̀n látàrí èdè àìyedè tó búrẹ́kẹ láàrin wọn. Enough is enough. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ gbéyàwó, ẹ̀yin daddy and mummy, ẹ máa béèrè fún copy tiyín látọ̀dọ̀ amazon.com for free shipping. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúraọlá55@gmail.com. Enough Is Enough on Domestic Violence látọwọ́ Reverend Mrs Margaret Ọláwáyé. Ẹ máa rà o.